Gbẹ́nu rẹ sọ̀hún, ọdún wájú èmi ìyá rẹ, èmi àkúnlẹ̀bọ, ọ sì lérí pé kò sí bàbá ńlá kú ẹni tó lè dá ọ padà síbi tó ti wá, tó ṣe pé ni mo pè ọ wá.
Ìyá mi, ọ̀sàwọ̀ ní bèbè. Èyí ló sì máa wà.
Ẹ ń bá nífẹ̀ẹ́ ara rẹ̀ nù yín kọ́ bọ́ọ̀lẹ̀ báyìí.
Ayọ̀ onígbàṣọ, ìjì ẹ̀yìn onígbà ẹ̀wà.
Ẹgbẹ̀rún aṣọ ní bẹ́ẹ̀ lédè, ẹ fún wa ní tiwa.
Ìwọ òkúta yìí, yíra padà kó o tóbi.
Ìjọkíjọ tó o bá tún kọjá àyè rẹ, èsúsù mi. Pátákó má sọ bẹ́ẹ̀ mọ́.
Dákun, tó bá wá sí wọ́ọ̀kà ní ṣíṣe, kí la fẹ́ máa jẹ?
Ó ṣe jẹ́wọ́ ni wọ́n ń fara hàn táwọn bá tó bẹ́ẹ̀ tí wọ́n dára wọn lójú, àwọn ò ṣe yọjú sẹ́mi.
Ẹ fẹ́ gaslight mi mọ́ ẹ̀yìn, ẹ fẹ́ manipulate mi, àbúrò olórí burúkú wọn. Gbogbo nǹkan tí a sè tí lè fi jóná, gbogbo aráyé ni màá wí fún wàá wá gbà.
Ẹ wá ní ilẹ̀ bá mú.
Ẹ má jò ó kú ẹjọ́.
Ẹ ṣe wá ṣojú yóò dáa.
Wò mí dáadáa, Tómilọ́lá lè jẹ́ bíríkìtì òòṣà tí ń kọ́ ọmọ lóògùn ìkà lórí igi ìyeyè.
Jésù, Jésù.
Pátákó ètùtù mi, ẹ̀jẹ̀ mi ní hù.
Tẹkúntẹ̀jẹ̀ lọ́mọ tuntun wọ́n sí ayé. Oníbìrí ẹ̀yà tí wọ́n ti tẹ̀ pẹ̀lú nílé ìgbẹ́jọ́.